Àlọ́ olóńgìní tí gàjà o, lẹ́kúnlé olóńgìní tí gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
Ojú tó lé ojú tó kò, òwe Yorùbá ni. Ojú tó lé ojú tó kò, òwe Yorùbá ni. Níbikíbi tó bá wà ṣá ti máa wojú tó lé, ojú tó lé ojú tó kò, òwe Yorùbá ni. Ìròyìn tó lọ lọ́wọ́lọ́wọ́, lọ bá mi rí wọn. Àbò fẹ́ polówó ọjà, lọ bá mi rí wọn. Ojú tó lé ojú tó kò, òwe Yorùbá ni.
Tí Ládọjà bá débẹ̀, wọ́n tún kọ́. A vibrant young man, everything new can happen in the city. But ká máa lọ máa wá àwọn tó ti rọ lápá rọ lẹ́sẹ̀ káàkiri, kò lè work. Ká ṣe máa de diaper fọba tó ṣẹ̀ wá, ká máa wọ́n máa de tó wẹ̀ mọ́ndì, kò lè work now. It's not a normal thing. So nípa tó Ondo tó béèrè, ó ti wà ní ìwé yẹn pé ó ká Ondo State pé kán fi ilẹ̀ fún Ayédìtiwa. Kì í ṣe Ayédìtiwa is not a good governor because it's what he learned from his predecessor that he's going to do. But look at Goodluck and Yar'Adua. So they allow, because it might cause a lot of confusion. So the Lord said they are going to rig the election and they're going to give it to Ayeditiwa. Then Ayeditiwa will now be going through the back door and be begging them for kó máa fún ọ appointment, ọmọ. That's all. And that's what happened. And that was what happened.
So ní ìpínlẹ̀ Ondo báyìí, Ṣé òun náà ló bá padà wọlé gẹ́gẹ́ bí gómìnà?
Yes, sir. Ó tó, òun ló máa fún.
Substantial.
Òun ló máa fún sáà. Wọ́n ti mọ result kan tó débẹ̀ jọ pé tó bá wọ Ogun State nísìn, wọ́n ní Yáyì ní the next governor. Ok, ṣé ààrẹ kò ní ìdíkà tó kówó lọ wéèsì rárá gbé fún àtẹ̀lé ẹ̀ democracy? Ṣé democracy nìyẹn?
Bóyá látara
The only àwọn ọgbọ́n kan dáríwo tó parí náà ti ń sìn, wọ́n ní wọ́n write result fún Tinubu jọjú pé àti ló ti tán gbogbo ẹ̀ lọ́dẹ̀ díẹ̀. Then UK náà kò yẹ kó tó invite wọn wá sí America, sí Nàìjíríà láti wá observe election mọ́, because wọ́n sọ lè fi pencil dìbò ní UK ní pé wọ́n fẹ́ kúrò ní Brexit. So automatically àwọn tó fẹ́ wá observe wa ìpàpà káwọn náà gbádùn ṣọwọ́ wọn mọ́. Wọ́n ní Yáyì ní APC máa gbé kalẹ̀, APC lórí state yẹn. So àwọn other party ń kọ́, ṣé wọ́n fẹ́ kún wọlé wọlé wọn ni? Ṣé wọ́n fẹ́ máa wò bí ẹran ni? Ẹ wo the other Ẹ wo the other boy tó pa lọ́jọ́ ìdàpọ̀, boy ẹ̀, kí lorúkọ boy tí wọ́n lọ
Opportunity.
Dípò Dínà.
Dípò Dínà tó lọ jù sí etí odò. Ṣe bọ́n ṣe lọ́mọ lọ́mọ léré nìyẹn? Ẹ̀dẹ̀ ń lé léré bẹ́ẹ̀ ni pé tòótọ́ lẹ́ máa gbé fún ẹ̀dẹ̀ mọ̀ pé fẹ́ pa. So kí Yáyì ṣọ́ra, kó dẹ̀ wà very careful.
Kí Yáyì
Kò ṣọ́ra. Mo ti pè bí ẹ̀mẹ́ta mẹ́rin, kò pé o. Ó ń ṣe làlàlà káàkiri, ó ń lọ sáwọn Muslim kan mọ́sálásí, ìyẹn ṣe kankan, ìyẹn ọ̀rẹ́ mi ẹ̀ padà o. Mọ́sálásí ò sí lọ́rùn. Ibi tó kọ́ mọ́sálásí lé yẹn, àwọn kan ti gbé bẹ̀ tipẹ́ o. Ibi tí mo ń gbé yìí, Ọlọ́run ló fún mi o. Tí n bá dẹ̀ tún lọ tán, ó lè bá lọ́wọ́ àwọn èèyàn kó tó sọ títí wọ́n sì tún lè kọ́ supermarket síbí lọ́la o. Wọ́n dẹ̀ lè kọ́ mọ́sálásí bí náà. Wọ́n lè yẹ kò sí ìkọ́tọ́ lọ. Ìfẹ́ Ọlọ́run ló máa ṣe.
Kí Yáyì kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Kó ṣọ́ra. Kó ṣọ́ra dáadáa, kó ṣọ́ra dáadáa, because next one governor tó bá ń bọ̀, ó láti tó fobìnrin ṣe deputy, but obìnrin tí gbogbo ayé gba tiẹ̀ ni, tó dẹ̀ mọ́ left from right here. Wọ́n á gbé fún Yáyì náà ìbá kọ́bọ̀kọ́bọ̀ tó ní ó ti fi pín ẹ̀rọ àtàkùn gbogbo ẹ̀ lé wọn lọ́wọ́. Ah, he's a good man, he's a good man, but America ṣe bí wáyé náà sọ pé Abiola is a gentleman, Abiola is a good man. Ṣe bí èèyàn ló sọ pé ikú ò ní pa ó, fàjẹmí lóku, ẹ̀jẹ̀ ó gbáyé, ẹ̀jẹ̀ ó gbáyé, ẹ̀jẹ̀ ó gbáyé, fàjẹmí. He died in the toilet. Lazarus.
So, ohun tọ́lọ̀ fi hàn yín ni pé bọ́n ṣe ń sọ pé òun náà ni òun náà ni wọ́n á fún o.
Ó need a lot of things láti ṣe, a lot of spiritual things láti ṣe.
Kó lè bá àrípò yẹn.
Kó lè bá fi àlàáfíà ṣe.
So message Yáyì wà.
Ọ̀rọ̀ náà
Ẹsẹ̀ ó wà nù Yáyí, wà nù wí ọwọ́ ẹ̀. Yáyí wà nù wí yẹn.
Ìwé yìí.
Yẹn ọ̀rọ̀ ìtàn wáyé, ọ̀rọ̀ wọ́n Yáyí ti wà mẹ́ tó wà mí.
Mo ti ní kọ́ mo lọ mọ́ ọ̀bá dẹ̀ rí pé ọ̀wọ́ kó jòkó sílé, kó má jòkó sílé àti gbà. Mo ti jíṣẹ́ tèmi.
Ẹ ti fi ránṣẹ́ sí i.
Mo ti jíṣẹ́ tèmi.
Ṣáájú àsìkò yìí, kí ni
Mo dẹ̀ ti rán àwọn èèyàn tó lè mọ̀, mo ti rán sí.
Bàbá, ṣáájú àsìkò yìí, kí ni àjọṣepọ̀ yín àti Yayi?
Sá?
Senator Ọlámilékan Yayi, kí ni àjọṣepọ̀ yín?
Mi ò ní láti bẹ́ ní wòlíì òkè ṣọ̀rẹ́ èèyàn. Ọlọ́run tó rán mi iṣẹ́ ni mo jọ́ rẹ̀ mi ò ìfún wọn lọ́ba sọ wọn ní Tinubu gbowó fún mi. Nígbà tó bá sọ tó wà lẹ́wọ̀n tó lọ́ọ́ máa lò mí tó máa fi jáde gbogbo ẹ̀. Tàjọ lọ sásọ̀rọ̀, tàjọ lọ sílé ẹ̀jẹ̀ gbogbo ẹ̀. Mi ò bá kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀.
Ẹ mọ Ọbásanjọ́, Ọbásanjọ́ mọ̀ yín.
Òun ló kọ́ sílẹ̀kùn yàrá ẹ̀ fún mi tí mo fi wọlé, tí mo fi jíṣẹ́ pé ó máa padà wá sórí oyè for 8 years.
Ọbásanjọ́.
Yes. Ah. Ó dẹ̀ rí bẹ́ẹ̀.
Ṣùgbọ́n àwọn kan máa sọ pé àtìlẹ́tàn kò fẹ́ràn Ọbásanjọ́, ọlọ́mọ Ìgbò ni.
Ọmọ Ìgbò.
Ẹ́ẹ́, bọ́dí ibẹ̀ ló ti wá, ibẹ̀ ló ti wá. Nígbà tó yá, wọ́n ní mi ò fẹ́ràn Tinubu. Nígbà tó lúwa ìkan tó lúwa sọ nípa Tinubu, wọ́n ní kó drop Kẹ́mi Nancy, kó drop àwọn ilé, drop àwọn, drop àwọn lẹ́yìn, pé wọ́n máa kó ba, pátákó kó ba, Olúwa ló gbogbo wọn pa. Kókò Tinubu tó dé. Ṣùgbọ́n tó lù wọ́n pa ní, mo ti pa wọ́n sìn. Ó yá, sọ fún Tinubu pé èyí ó máa lọ síbẹ̀. Ṣé bọ́n mo kọ sí ìwé 2015 yẹn? Even the governor of Lagos State, we come from Epe, Ambode came from Epe. Olúwa ní òwe yẹn náà. Olúwa ló rán mi jẹ́ sí Nàìjíríà. Kò sí ẹni wòlíì tó bá kan sọ̀rọ̀ nípa Marcus, fi wọ́n lẹ̀, wọn ò ríran ni. Wọ́n lè dìde látara mi o.
Tó bá pè ní pé àti wò lọ wájú àti wò lọ sẹ́yìn, olórí ìjọsẹ̀ lẹ́yìn o, Marcus la fẹ́ fún.
Ẹsẹ̀ àsìkò ti lọ, mo fẹ́ tọ́jú àwọn ọmọ mi, mi ò ráyè. Mo fẹ́ lọ máa jọ dédé káàkiri àti lọ sí Bahamas àti lọ sí gbogbo kéèyàn jòkó kó kọ̀wé. Ṣé mo ti kọ̀wé mi méjì mi lọ́wọ́ sí? Kí la fẹ́ tún ṣe? Mo ti kọ́ fún bíi dáadáa.
Ṣé bẹ́ẹ̀ lè ṣe olórí ìṣẹ̀lẹ̀?
Kí lọ́rọ́ náà fẹ́ fi ṣe? Kí ló fẹ́ fún mi? Nígbà tí mi ò gba salary for 29 years. Ṣé kí ní kọ́kọ́ salary fún mi ni? Àbí ilé tí máa gbé? Kí ni mo tún fẹ́ tó bá fi mi ṣe pastor? Ṣé yàrá náà fẹ́ kọ́ fún mi àbí hall tó fẹ́ máa fi sùn? Ẹjọ́.
Bàbá, nínú ìwé kan náà fẹ́ ká ẹ nínú ìwé ní page 279, ẹ ránṣẹ́ sí King Wasiu Ayinde pé wọ́n reflect lórí faith àwọn tó ti wá ṣáájú wọn bíi Barrister, Abioro, dẹ̀ pé kí wọ́n stop láti máa tarnish reputation Tinubu àtàwọn tí wọ́n shape wọn into success. Àní bóyá wọ́n reach ju Sunny Adé lọ, pé Sunny Adé lọ, pé kọ́sà sọ́ra. Is there any spiritual message wà fún Wasiu Ayinde?
Yes, àwọn spiritual message yìí wà fún Wàsíù Àyìndé. Ara wọn tó kó mọ́ra, wọ́n máa tán glass ẹ̀. Wọ́n máa sọ oríṣiríṣi nígbà kó má bọ̀dà kó wà focus. Torí ayé bí la wà.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.